Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Olórí ayé ò ẹ ṣeun. Ọba tí ò jáyé ó dá mi lóró. Mo jó mo yọ̀ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Olórí ayé.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ọkàn mi yìn ọba ọ̀run. Aláàbò rẹ̀ lọ́jọ́ gbogbo. Ọkàn mi yìn ọba ọ̀run. Ẹni tó rà ọ́ padà ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Mo dúpẹ́ lórí ìjọ. Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi. Mo dúpẹ́ lórí ilé mi. Sátánì kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ìfẹ́ rẹ lórí mi kò máa lóǹkà. Àánú rẹ lórí mi jù yanrìn òkun lọ. Èyí mú kọ́kàn mi yọ̀ sẹ́lẹ̀dá mi. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Olórí ìjọ tọ̀run, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù ó kárí ayé pátá.
Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga fún àkókò ilé kan sí o. Wọ́n fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa láti wá síwájú ìwọ Jésù. Alógo fún iṣẹ́ rẹ nínú ayé ẹnìkankan. Ẹgbẹ́ bí tó bá ṣe rẹ dé. Àdúgbò bí tó ń bá ṣe rẹ lọ. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Wọ́n ní ìyìn yẹ láàárọ̀ yìí. Wọ́n lógo yẹ láàárọ̀ yìí. Wọ́n lọ ní gbogbo ọpẹ́. Wọ́n lọ ní gbogbo ìyìn inú ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, gbọpẹ́. Wọ́n kábíyèsí. Wọ́n tó jẹ́ agbára fún wa. Wọ́n tó jẹ́ bí ìsádi fún ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. A fẹ́ rí ọ nínú ayé wa. A sì fẹ́ rí ọ nínú ọ̀nà wa gbogbo. A fẹ́ kí ìwọ Ọlọ́run kó fọhùn sẹ́. A sì fẹ́ kó dábìrì agbára. A fẹ́ kó bá ayé wa pàdé. A fẹ́ kó bá Sátánì wí àtàwọn ọmọ ogun rẹ̀. A fẹ́ kó dá wa láre, ẹ̀mí mímọ́. Jésù, náwó agbára. Ìwọ ẹ̀mí mímọ́, ìwọ ló níṣẹ́ o. Iṣẹ́ kàn ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Iṣẹ́ rẹ rèé o. Ẹ̀mí mímọ́, ó yá ṣiṣẹ́ ní àárọ̀ yìí. Lóru èní, bá ayé ẹnìkan pàdé. Láàárọ̀ yìí, fi tú ayé ẹnìkankan sílẹ̀. Jẹ́ kí gbogbo ogun kó ṣẹ́ lónìí. Yá lọ pẹ̀lú ìdáláre bàbá. Yá lọ pẹ̀lú ìṣẹ́gun. Yá lọ pẹ̀lú ìdáláre ẹni tó pọ̀ nípa tagbára. Yá lọ pẹ̀lú ìṣẹ́gun. A ó sì yìn ọ́. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọlọ́run fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. I want us to thank the Lord this morning. Mo ká gbé Jésù yìí ga fún oore tó ṣe inú ayé wa ni. I want you to thank him. Fẹ́ kó dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Jésù lórí ayé rẹ̀ gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ̀. Fẹ́ kó sọ nípa rírì oore rẹ̀ àti ìyanu rẹ̀ sẹ́. Olúwa ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Wọ́n tó pọ̀ nípa tagbára. Wọ́n tó ṣe fún ayé mi. Wọ́n tó ṣe nínú ayé ọmọ mi gbogbo. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want us to thank the Lord this morning. I want us to appreciate the King. Fẹ́ ká gbé Ọlọ́run ga ni. Ó tó bẹ́ẹ̀. Òun ló tọ́ láti máa yìn. Òun tọ́ láti gbéga. Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àlàáfíà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó tọ́ láti gbéga. Ọba tó tọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí o. Ẹni mọ Ísírẹ́lì, èyí tó ń ṣe ohun ìyanu ayé wa. Èyí tá tún ṣe ní àárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Ọlọ́run, mo gbé ọ ga. Ọkàn mi yìn ọ́. Ọkàn mi gbé ọ ga o. Ọkàn mi fi ògo fún ọ. Ẹ ká fi ògo fún Ọlọ́run yìí ní gbogbo ọ̀nà èyí tó ti jẹ́ agbára fún wa. Ní gbogbo ọ̀nà èyí tó ti jẹ́ olùpèsè. Ní gbogbo ọ̀nà èyí tó jẹ́ olùdásí àti olùpamọ́. Ẹ kó gbóhùn rẹ sókè níwájú Olúwa ní àárọ̀ yìí pé Jésù ṣé o. Jésù ṣé o. Mo mú ọpẹ́ mi wá síwájú ìwọ Ọlọ́run. Mo mú ọpẹ́ mi wá síwájú ìwọ Jésù. Fún oore ńlá èyí tí ìwọ Ọlọ́run ṣe. Fún oore ńlá èyí tí ìwọ Ọlọ́run ṣe lórí ayé mi. Fún oore ńlá èyí tí ìwọ Ọlọ́run ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody give that thanks to him. Let's appreciate the Lord. Let's give thanks to him. Let's bless the Lord. Thank you, Jesus. Thank you, Lord.
Thank you, my Savior. Thank you, Lord Jesus. I want us to thank Him. Let's appreciate Him. Let's give that honor to the Lord. Gbé ọkàn rẹ sókè kó yin Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Àti ń rọ́bà ọjọ́ ti pẹ́. Àti rí ìjòyè ọ̀nà ti jìn. Irú ọba bí Jésù kò máa sí o. Òun nìkan lọ́ba táyé rọ̀ bí agogo. Àti rọ́bà ọjọ́ ti pẹ́ o. Àti ìjìòyè ọ̀nà ti jìn. Irú ọba bí Jésù kò máa sí o. Bàbá òun nìkan lọ́ba táyé rọ̀ bí agogo. Dúpẹ́, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń dúpẹ́ sá. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Alágbára Jésù mo tó ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ẹni bá ẹni bá ẹni bá more Jésù, kó bá mi gbé Jésù ga. Ẹni bá ẹni bá kábíyèsí, ẹni bá more rẹ̀, kó bá mi gbé Jésù ga. Èmi more rẹ̀ sẹ́ o, gbé Jésù ga sẹ́ o. Ẹni bá ẹni bá ẹni bá more rẹ̀, kó bá mi gbé Jésù. Óyá, ẹni bá more Jésù, kó bá mi gbé Jésù ga. Ẹni bá more rẹ̀, kó bá mi gbé Jésù ga. Èmi more Jésù, mo gbé Jésù ga sẹ́. Ẹni bá more rẹ̀, kó bá mi gbé Jésù ga. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ọ, ọba tó ràn ayé rẹ lọ́wọ́, ọba tó jẹ́ ká ayé rẹ rí ìgbà tuntun. Ẹ kó gbé Jésù yìí ga sẹ́. Ọlọ́run mi, ó mà ṣeun. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. Ọba tó pọ̀ nípa àtagbára, mo gbé ọ ga. Wọ́n ló tó bẹ́ẹ̀ tó ń ṣe inú ayé mi yìí. Mo tó báyé mi dé, lift your voice and just thank the Lord and give that thanks to the King. Kò fẹ̀mí ìmoore ńlá Ọlọ́run hàn níwájú rẹ̀ sẹ́. I want us to appreciate Jehovah God for the grace of God in your life. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run ga láàárọ̀ yìí fún oore Ọlọ́run nínú ayé ẹ̀. I want you to give thanks to the Lord. I want us to appreciate Him and bless the Lord. Ọba tó jí ọ láyọ̀, mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa o, mo jí láyọ̀ o, bàbá mo dúpẹ́ o.
Sùn láyọ̀, máa jí láyọ̀. Ó fògo f'Olúwa. Ẹ̀yin tẹ̀ tí sùn. Ó sùn láyọ̀ o. Bàbá, mo dúpẹ́ o. Fún ẹ̀yin tẹ̀ tí jí. Mo sùn láyọ̀, mo jí láyọ̀. Mo fògo f'Olúwa o. Mo sùn láyọ̀ o. Bàbá, mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀. Mo fògo f'Olúwa. Mo jí láyọ̀ o. Bàbá, mo dúpẹ́ o. Màá sùn láyọ̀ o. Bàbá, mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀. Mo fògo f'Olúwa o. Mo jí láyọ̀. Bàbá, mo dúpẹ́ o. Lift your voice and just begin to bless the Lord. I want you to appreciate the Jehovah God this hour. I want you to thank Jehovah God for what He has done for you. I want you to appreciate Him. I want you to thank Him for everything. I want you to thank Him for all what He has done for your life. Give thanks to Him. Give that honor to the Lord for great things that He will do in your life, for great things that He will do in your family. Exalt Him, magnify Him, exalt Him, praise Him. Give that honor to Him. Give that praise to Him. Give that glory and adoration to His name. Give thanks to Him. Father, we thank you, Lord Jesus. Father, we exalt you. I praise you, God. I honor you, God. Thank you, Lord, for what you will do. Thank you for what you have done. And thank you for what you will do tonight. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣe inú ayé rẹ̀. Exalt Him and magnify Him. Exalt Him and praise Him. Lift a voice in praise to the Lord. Lift a voice in honor. Lift a voice in adoration to Him. Lift a voice in praise to the Lord. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. In Jesus' name we pray. Let's begin to ask Him to forgive every sin. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. I want you to open your heart to God. Mo fẹ́ kó gbóhùn rẹ sókè sẹ́. I want to ask Him to forgive every sin. Kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì ọ́. Lord, I come to you tonight. Olúwa, mo bá wa mo tọ̀ wá ní àṣà ní òru èní o. Olúwa, mo fi àárọ̀ èké pè ọ́. Father, I lift my voice before you. Mo gbé ohùn mi sókè sí ìwọ Ọlọ́run. Ó yá, sọ fún Ọlọ́run, Father, have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Have mercy upon my life. Olúwa, ṣàánú fún ayé mi. I need the mercy of you. Mo ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ ni. I need the mercy that breaks the yoke. Mo ń fẹ́ àánú tó ń já gbogbo ìdè. I need the mercy that will turn my life around. Mo ń fẹ́ àánú ńlá èyí tí ó yí ayé mi padà. I need the mercy of you, God. Mo ń fẹ́ àánú rẹ ní àṣálẹ́ yìí. I want you to visit me. Mo fẹ́ kó bẹ̀ ayé mi wò. I want to visit my life. Mo fẹ́ kó bẹ̀ ayé mi wò. Ayé mi ń fẹ́ àtúnṣe ní àṣálẹ́ yìí. I want you to begin to lift your voice to God. Pé ayé rẹ lónìí, kọ́lọ́run kó fún ọ ní àkókò, kó fún ọ ní àtúnṣe ńlá. Olúwa, ayé mi ń fẹ́ àtúnṣe. Orúkọ Jésù. Lord, my life need a great change, O God. Ayé mi ń fẹ́ àtúnṣe. Máa bọ̀ nú ọkàn mi. Wá ṣe ọkàn mi ṣe ibùgbé. Orúkọ Jésù. Ọkàn mi ṣípayá fún ọ. Ọkàn mi ṣípayá fún ọ. Ọkàn mi ṣípayá fún ọ. My heart is open for you, God. Ọkàn mi ṣípayá fún ọ. My heart is open for you, God. Ọkàn ọmọ mi ṣípayá fún ọ. The heart of my children is open for you. Ayé mi ṣípayá fún ọ. Orúkọ Jésù sẹ́. Tell the Lord to come right now. Olúwa, máa bọ̀ nú ayé mi. Ayé mi ní ìdí ẹ̀. My life is at the end. My life need you, God. Ask the Lord, your life need Him to break the yoke in your life. Ayé mi ń fẹ́ ọ láti já gbogbo ìdè o. My life need you to lift me up. Ayé mi ń fẹ́ ọ láti gbé mi sókè sẹ́.
Mọ́nà ńlá ni kò gbàdúrà. Ayé mi ń fẹ́ ọ. My life need you. Ayé ọmọ mi ń fẹ́ ọ. Lift your voice and pray. Something great must happen for you. Ó ná kí ohun rere kó bẹ̀rẹ̀ fún ọ sẹ́ o. Something great that will break the yoke must happen in your life. Ohun tí ó já ìdè kó bẹ̀rẹ̀ fún ayé rẹ sẹ́. Say something great must happen in your life of your children. Ohun ńlá ó yẹ kó bẹ̀rẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ gbogbo. Orúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá ní àárọ̀ yìí. Father, I'm here at this midnight hour. Olúwa, mo tọ̀ wá ní àrú yìí. At this midnight hour. Láàárọ̀ yìí mo gbé ohùn mi sókè. This morning I lift up my voice unto you, O God. Sí ìwọ Ọlọ́run. Masidabaku satayabo. Father, hear the voice of my cry. Ikababa, wash away my iniquity. Wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi kúrò. Wash away my trespasses. Wẹ̀ ẹ̀ṣẹ̀ gbogbo àìgbọràn mi kúrò. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń rúfin sófin rẹ. Ẹ o ní orúkọ Jésù. Ask him to forgive you. Bí Ọlọ́run kó dáríjì ọ́ and tell him to come into your life. Ó yá, máa bọ̀ nú ọkàn mi lọ́wọ́lọ́wọ́. Tell him to come right now. Sọ fún Jésù kó máa bọ̀. My life need you. Ayé mi ń fẹ́ ọ. My life need you. Ayé mi ń fẹ́ ọ. My life need you. Ayé mi ń fẹ́ ọ. My life need you. Ayé mi ń fẹ́ ọ. My life need you. Ayé mi ń fẹ́ ọ. My life need you. Ayé mi ń fẹ́ ọ. My life need you. Orúkọ Jésù. Yíká bàbá òkàpá. Ayé mi ń fẹ́ ọ. Orúkọ Jésù dáadáa. That your life need him this hour. Ẹ sọ fún Jésù. Ayé mi ń fẹ́ ọ. I call upon you tonight. Mo ké pè ọ́ ní àṣálẹ́ yìí. I look unto you tonight. Mo gbójú mi sókè sí ọ ní àṣálẹ́ yìí. Let there be grace of you. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Let there be grace of you. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Let there be grace of you. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Let there be mercy of you. Jẹ́ kí àánú rẹ kó tó fún mi. Somebody lift your voice to God. Ẹ máa bọ̀ nú ayé mi. Come into my life. Ẹ máa bọ̀ nú ọ̀nà mi. Come into my home. Ẹ máa bọ̀ lórí iṣẹ́ mi. Come into the life of my work, in my work, O God. Pé Jésù sẹ́, I want the glory of you to descend. Mo fẹ́ kí ògo rẹ kó sọ̀kalẹ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, in Jesus' name we pray. Pé orúkọ Jésù. Olúwa, tàn mọ́lẹ̀ sí ọ̀nà mi. Lọ́kọ̀ béèrè fún ìmọ́lẹ̀ inú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Let there be light of God in my life. Olúwa, tàn ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Let there be light of you in my life. Bẹ́ẹ̀ kó béèrè fún ìmọ́lẹ̀ Ọlọ́run. I want you to ask for the light of God. Bẹ́ẹ̀ kí ayé rẹ kó béèrè fún ìmọ́lẹ̀ Ọlọ́run. Mo fẹ́ kí ayé, I want the light, your life to have the light of God. Bẹ́ẹ̀ kí ayé ọmọ rẹ kó béèrè fún ìmọ́lẹ̀ Ọlọ́run. I want the life of my children to receive the light of God. Láti gba ìmọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ó yá, tan ìmọ́lẹ̀ rẹ sí ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa, tan ìmọ́lẹ̀ sí ayé mi. Pe orúkọ Jésù. The Lord should shine his light upon your life. Mo fẹ́ kó o pe Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa, tan ìmọ́lẹ̀ sí ìrìn àjò mi. Mi fẹ́ kí ayé mi rìn ní òkùnkùn mọ́. I don't want my life to walk in darkness no more. Ẹ kó pe orúkọ Jésù. I want you to call Jesus this hour. Mo fẹ́ kó o pè é dáadáa ni. I want you to call him. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn ní ọ̀nà mi o. Let there be light of you in my life. Ìmọ́lẹ̀ ọ̀run tàn ní ọ̀nà mi. Let there be light of God in my life. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn nínú ayé mi. Let there be light of God in my life. Ayé mi ò gbúdọ̀ rìn ní òkùnkùn mọ́. I don't want to walk in darkness. Mi ì fẹ́ kí ayé mi gbé ní òkùnkùn mọ́. I don't want my life to live in darkness. Mi ì fẹ́ kí ayé ọmọ mi wà ní òkùnkùn mọ́. I don't want the life of my children to be in darkness. Olúwa, tàn mọ́lẹ̀ ńlá. Ìwọ ọba tó ní jẹ́ kí ìmọ́lẹ̀ wà ní ìbẹ̀rẹ̀. Ìwọ tó sọ pé kí ìmọ́lẹ̀ wà ní ìbẹ̀rẹ̀. The Lord that declare, let there be light in the beginning. Sọ fún Jésù náà, ayé mi náà fẹ́ ìmọ́lẹ̀. I want that my life need the light of you. Ayé ọmọ mi náà fẹ́ ìmọ́lẹ̀. Orúkọ Jésù. Iṣẹ́ mi náà ń fẹ́ ìmọ́lẹ̀. Ó yá, pé orúkọ Jésù dára. Olúwa, fi òru èní.
Tàbí àárọ̀ yìí, kó fi tàn mọ́lẹ̀ sí ọ̀nà mi gbogbo. Mo fẹ́ kí ayé mi kó gba ìmọ́lẹ̀ rẹ sẹ́. Mo fẹ́ kí ayé mi kó ní ìmọ́lẹ̀ rẹ. I want the light of you. Olúwa, tàn mọ́lẹ̀ ńlá sínú ayé mi. Somebody open your heart to God. Olúwa, tàn ìmọ́lẹ̀ ńlá sínú ayé àwọn ọmọ mi. Sọ fún Jésù. Ó yá, ó yá, ó yá. Kò tálí ababo sátìlábò. Open your heart to God. Pé Jésù dáadáa. Ìmọ́lẹ̀ rẹ láyé mi ń fẹ́. Ìmọ́lẹ̀ rẹ ní ayé ọmọ mi ń fẹ́. Is the light of you that my life needs, O God. Ìmọ́lẹ̀ rẹ ní ayé mi fẹ́. Is the light of you that my life needed. Orúkọ Jésù. Ìmọ́lẹ̀ rẹ ní ọ̀nà mi ń fẹ́. Ìmọ́lẹ̀ rẹ ní gbogbo àgbáyé ń fẹ́ láti tan ìmọ́lẹ̀ sínú kòtà wa yìí. Ó yá, ó yá, béèrè fún ìmọ́lẹ̀ Ọlọ́run. Ó yá, tan ìmọ́lẹ̀ rẹ jáde. Orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àtàgbára. Ó yá, fi ìmọ́lẹ̀ rẹ hàn. Ó yá, gbàdúrà. Olúwa, tàn ìmọ́lẹ̀ ńlá. Olúwa, tàn ìmọ́lẹ̀ ńlá. Ayé mi kó gba ìmọ́lẹ̀. Olúwa, tàn ìmọ́lẹ̀ ńlá. Iṣẹ́ mi kó gba ìmọ́lẹ̀. Olúwa, tàn ìmọ́lẹ̀ ńlá. Ayé ọmọ mi kó gba ìmọ́lẹ̀. Olúwa, tàn ìmọ́lẹ̀ ńlá. Orúkọ Jésù, bí tó wà ní. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sórí ọ̀nà mi gbogbo. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sórí iṣẹ́ mi gbogbo. Orúkọ Jésù. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sí ìrìn àjò mi. Ẹ ká gbàdúrà kó o sọ fún Ọlọ́run. Ayé mi ò gbọdọ̀ rìn ní òkùnkùn mọ́. In the name of Jesus. My life will not walk in darkness no more. Ayé ọmọ mi ò gbọdọ̀ rìn ní òkùnkùn mọ́. Ẹ tàn ìmọ́lẹ̀ sí ìrìn àjò mi. Ẹ tàn ìmọ́lẹ̀ sí ayé mi. Shine your light, O God. Ẹ porúkọ Jésù, béèrè fún ìmọ́lẹ̀ tiẹ̀. Ask for the light of God in your life. Ó ní kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn. Ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn. Ìwọ òkùnkùn, gbogbo ọwọ́ tó dọwọ́ bo ìmọ́lẹ̀ mi. Every hand that cover your light. Gbogbo ọwọ́ tó dọwọ́ bo ìmọ́lẹ̀ ayé mi. Ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tó dọwọ́ bo ìmọ́lẹ̀ mi lónìí. Gbogbo agbára tó dọwọ́ bo ìmọ́lẹ̀ mi. Ní orúkọ Jésù tí ò fẹ́ kó tàn. Lẹ́nu iṣẹ́, kí olóore rí ọ. Ní orúkọ Jésù, kí aláàánú bá ayé rẹ pàdé. Every power of darkness that don't want your light to shine. Ikababo sata. Ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ẹ tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi o. Ẹ tan ìmọ́lẹ̀ sínú ayé mi o. Ẹ tan ìmọ́lẹ̀ sínú ọkàn mi. Ní orúkọ Jésù, ìwọ agbára òkùnkùn, ó yá, paradà lónìí. Ìwọ òkùnkùn, ó yá, pòórá nínú ayé mi. You darkness, disappear in my life. You darkness, disappear in my home. You darkness, disappear in my family. You darkness, ìwọ òkùnkùn àti iṣẹ́ rẹ̀. All the works of darkness, ìwọ òkùnkùn, darkness àti iṣẹ́ rẹ̀ and his work, disappear in my life. Ayé mi gbàtúnṣe. Let your life receive a change. Ayé mi gbàtúnṣe. Let my life receive a change. Orúkọ Jésù, ìwọ ọ̀nà mi gbàtúnṣe. Ẹ gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Ìwọ ayé mi gbogbo, ó yá, gbàtúnṣe. Ìwọ ayé mi gbogbo, ó yá, gbàtúnṣe. Orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù. Olúwa, dìde fún ọ̀rọ̀ ayé mi lónìí. Mo fẹ́ lọ pẹ̀lú ìdáláre. Orúkọ Jésù. Ẹ ò fẹ́ kó olórin yẹn sọ pé, yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá, yọ́nú sí mi. Óyá, óyá, yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Lọ ní ìdáláre o, bàbá, yọ́nú sí mi. Mo ní kọ́lọ́run kó wo ọ̀rọ̀ ayé rẹ wò. Mo ní kọ́lọ́run kó wo ọ̀rọ̀ iṣẹ́ yẹn wò sẹ́ o. Ní gbogbo ọ̀nà rẹ, ìdààmú rẹ jó dópin o. Mo ní kọ́lọ́run kó dìde lórí ilé rẹ ni. Mo ní kọ́lọ́run kó yànú iṣẹ́ rẹ sẹ́. Bàbá, yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá, yọ́nú sí.
Ó yá, gbàdúrà. Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Ṣàánú mi, yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá, yọ́nú sí mi. Ọlọ́run kó ṣàánú ayé rẹ̀ mú wí. Ó yá, gbàdúrà. Ọlọ́run kó yọ́nú sí ọ. Gbogbo ìdààmú inú ayé rẹ kó pòórá. Abániṣe kó bọ́ ṣe tì kankan. Má jẹ́ lọ ní ìdálẹ́bi o. Bàbá, yọ́nú sí mi. Óyá óyá, yọ́nú sí mi. Bàbá, yọ́nú sí mi. Bàbá mi, yọ́nú sí mi. Bàbá, yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o. Bàbá, yọ́nú sí mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Óyá óyá o. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ọlọ́run kò dìde lórí ayé rẹ o. Kábíyèsí kò ṣèyanu ayé rẹ o. Ire mi máa bọ̀ sá. Ọmọ mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Bóyá óyá o. Ire mi máa bọ̀. Kábíyèsí. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ẹ gbórí yín sókè. Ìyọba ògo wọlé wá. Ẹ gbórí yín sókè, gbogbo lẹ̀kùn. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Ó dé. Ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè, bàbá. Bàbá mi ti dé. Ẹ porúkọ Jésù. Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa, mú aṣọ àkísà kúrò lọ́rùn mi. Ẹnìkan gbàdúrà dáadáa. Olúwa, fa aṣọ àkísà ya. Every cloth, every rag cloth. Gbogbo aṣọ àkísà tí n fi fẹ́gbẹ́ pé. Gbogbo aṣọ àkísà tí n fi bẹ́gbẹ́ jọ. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ fáyà lọ́rùn mi ní àárọ̀ yìí. Ẹ bá ń bọ́ aṣọ ìyà dànù. Ẹ bá ń bọ́ aṣọ ìtìjú ayé mi dànù. Mọ́lá ńlá ni kò gbàdúrà pé orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àti agbára. Ó yá, fa aṣọ ìyà ya. Ó yá, fa aṣọ òṣì ya. Ó yá, fa aṣọ ẹ̀gàn ya. Ó yá, fa aṣọ gbèsè ya. Orúkọ Jésù, fa aṣọ gbèsè ya, fa aṣọ àìsàn ya, fa aṣọ àrọ́mọbí ya, àìní ìwé ìgbélù, fa aṣọ àmúbọ̀ ya. Let God tear the cloth. Remove every cloth of shame, every cloth of disappointment, every cloth that is not of God. Gbogbo aṣọ tí ò ń ṣe ti ọwọ́ Ọlọ́run, gbogbo aṣọ tí ayé mi jogún bá, gbogbo aṣọ tí a fi wọ̀ mí lọ́rùn, èyí tí ò ń ṣe tiẹ̀, gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ ẹkún, Olúwa fàyà, gbogbo aṣọ èpò ẹ̀yìn, mo ní orúkọ Jésù, gbogbo aṣọ ìtìjú. Can you lift your voice to pray? Orúkọ Jésù dáadáa, ẹ bá ń bọ́ aṣọ yìí, ẹ bá ń bọ́ aṣọ yìí. Màkàlì àbàkàsà lè pẹ́rù sètèlè àní gbàdúrà, ẹ bọ́ aṣọ yìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ aṣọ ẹ̀gàn fàyà ní orúkọ Jésù.
Ẹ jẹ́ kí aṣọ ẹ̀gàn fàyà. Orúkọ Jésù, ẹ jẹ́ aṣọ òṣì fàyà. Ọmọ náà lanu kó gbàdúrà. Ọ̀run kó bọ́ lónìí. Ọ̀run kó bọ́ aṣọ gbèsè rẹ. Every cloth of shame, every cloth of disappointment, every cloth of sorrow, ọ̀run kó bọ́ lónìí. Olúwa bọ́ aṣọ, bọ́ aṣọ ìtìjú ayé àwọn èèyàn yìí. Olúwa bọ́ aṣọ, Olúwa bọ́ aṣọ gbèsè ayé àwọn èèyàn yìí. Àní gbàdúrà. Orúkọ Jésù, Olúwa bá ń bọ́ aṣọ ìyà yìí, gbogbo aṣọ àṣetì lọ́rùn mi ní orúkọ Jésù. Every cloth of shame, every cloth of disappointment, aṣọ tó jẹ́ kó fi bẹ́gbẹ́ pé, aṣọ tó jẹ́ kó fi bẹ́gbẹ́ jọ, ní orúkọ Jésù, aṣọ Sátánì, aṣọ ibi, Olúwa bọ́, ọ̀run bọ́ lónìí. Bá ń bọ́ tèmi, ẹ bá ń fàyà, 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 ah, ẹ bá ń fàyà. Àní gbàdúà, dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní gbàdúà kó sọ fọlọ́ mi ní pẹ́ sórí ọ̀fẹ́ o. Pápápá ni, pápápá, pápápá, ẹ o, pápápá. Orúkọ Jésù, Ọlọ́run, gbogbo agbára tó gba àyè mọ́ mi lọ́wọ́, gbogbo ipá tó gba àyè that have occupy your life, gbogbo agbára tó gba àyè mi mọ́ mi lọ́wọ́, ẹ pọ orúkọ Jésù, Olúwa lé jáde. Gbogbo agbára tó gba àyè mọ́ mi lọ́wọ́, ẹnìkan mọ̀ àgbẹ̀ nìyẹn o. Whatever that have occupied your life, ohun tó gba àyè tó yẹ kó jẹ́ tiẹ̀, ìtàn gbà mọ́ ọ lọ́wọ́, gbogbo agbára tó gba àyè mọ́ mi lọ́wọ́ nínú ayé yìí o, ní orúkọ Jésù, every power that have occupied my dream that contrary mesoli abakushata, orúkọ Jésù, gbogbo agbára tó gba àyè mọ́ mi lọ́wọ́ ní ìrìn àjò tí mo rìn o, ọ̀run lé jáde lónìí. Ẹ bá ń lé jáde ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa. Olúwa lé jáde, Olúwa lé jáde, Olúwa lé jáde. Orúkọ Jésù, Olúwa lé jáde, Olúwa lé jáde, Olúwa lé jáde. Àní gbàdúà. Olúwa lé jáde gbogbo agbára tó gbà yìí mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tó gbà yìí nínú iṣẹ́ mi ní orúkọ Jésù. Gbogbo agbára tó gbà yìí lórí ìdáwọ́lé mi gbogbo, gbogbo agbára tó fẹ́ kó ráyè, gbogbo ẹ̀mí tó ti fọ́ tó fa ayé rẹ̀ ṣẹlẹ̀, èyí tí rẹ fẹ́ wọlé tí ń lére dànù, èyí tí rẹ fẹ́ wọlé tí ń lére dànù, but everything that is sending away blessing, gbogbo àṣetì tó ti gbà yìí mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù that have occupy your dream, gbogbo kòpárù kàdàbà, gbogbo àlejò yìí, ẹ bá ń lé jáde níbi tá sàṣì. Gbogbo agbára tí ò fẹ́ kí àṣeyọrí rí àyè nínú ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kí ìbùkún rí àyè nínú ayé mi o, ò ń béèrè fún ìbùkún yẹn, gbogbo agbára náà, you are asking for the blessing, gbogbo agbára tó wà ti gbàyè mọ́ ìbùkún lọ́wọ́, tí ò jẹ́ kí ìbùkún wọlé, tí ò jẹ́ kí ògo ṣẹlẹ̀, gbogbo agbára tó ti that have occupy my life, gbogbo agbára tó ti occupy ìrìn àjò ayé mi o, ní orúkọ Jésù, that is not of you. Àní gbàdúrà. Olúwa lé jáde. Wọ́n ti occupy ayé àwọn ọmọ mi, èyí tí ò jẹ́ kí ohun ògo ráyè mẹ́, ní orúkọ Jésù, ó yá, lé jáde. Ẹ bá ń lé àlejò jáde. Gbogbo àlejò tó fa ayé mi sílẹ̀, gbogbo àlejò tó fa ìrìn àjò mi sílẹ̀, ní orúkọ Jésù, ó yá, gbàdúrà. Olúwa lé jáde lóru èní. Bàbá ńlá ni kò gbàdúrà. Ẹ lé jáde, send it away. Gbogbo àlejò tí ń bẹnu ayé mi o, gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Mo gbàdúrà gbọdọ̀ everything that have occupied your life, èyí tí ire wa fẹ́ wọlé tí ò jẹ́ kí ire wọlé, but everything that have occupied your life, tí àṣeyọrí fẹ́ wọlé tí ò jẹ́ kí àṣeyọrí wọlé, gbogbo ohun tó ti gbà yìí mọ́ ọ́, gbogbo tó ti fi ayé rẹ ṣe bùjókòó, ní orúkọ Jésù, ọ̀run lé jáde. Àmín. Ṣàmì dáadáa mi tó wà ní orúkọ Jésù. Gbogbo tó ti gbà yìí mọ́ àṣeyọrí lọ́wọ́, èyí tí a tó ń pè fún àṣeyọrí, èyí tí àṣeyọrí òbírí jókòó sínú ayé ẹ̀, ní orúkọ Jésù, èyí tó ń pè fún ọmọ, èyí tí ẹ gbogbo ẹ̀mí àgàn wọn ní orúkọ Jésù, ẹ̀mí ìdádúró, èyí tó ti gbàyè, èyí tó wá ń béèrè fún àṣeyọrí, èyí tí ò jẹ́ kó ráyè wọlé, gbogbo tó ti bẹnu ayé rẹ tó ti gbàyè, màúlà kábàkú sàtè, mo tó gbàyè nínú ìrìn àjò rẹ lónìí, mo fọhùn jáde ní Olúwa lòkàlì abọ́kó pàrọ̀ sára, mo pa ní àṣẹ lónìí, ó yá, kó jáde. Àmín. Ṣàmì níbi tó wà. Olúwa lé jáde. Àmín. Gbogbo nǹkan tó ti gbàyè mọ́ lọ́wọ́, gbogbo agbákágbá tó ti gbàyè má yé rẹ lọ́wọ́, èyí tó ti gbàyè má yé ọmọ rẹ, ọ̀run lé jáde lónìí. Àmín. Ṣàmì níbi tó wà. Ọ̀run lé jáde lónìí. Àmín. Gbọ́ àdúà Lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó tún pe Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ ká sọ fún Ọlọ́run, alágbára ayé mi o, Olúwa yanjú ẹ̀ lónìí. Tàbí Ọlọ́run ló mọ bó ṣe máa yanjú ẹ̀. Mo ní kí mi gbà pé ọ̀tá òun kú o. Mo gbà pé ọ̀tá máa ń kú, mo sì gbà pé Ọlọ́run máa ń pa ọ̀tá. Ṣùgbọ́n èèyàn ò kì í mi, èmi ò kì í béèrè fún ni. Ẹni tó bá ń béèrè fún oore ọ̀fẹ́ tí wọ́n rí gbà, èèyàn máa ní kó wá sọ pé ọ̀tá mi kúkú, ìyá àfẹ́ gùn ní ìyá àfi no, ìyá rẹ̀ á fi gùn ní, torí pé ibi tí ẹ̀ṣẹ̀ pọ̀ sí is also the grace abide. Ọ̀tá téèyàn wò yẹn, Ọlọ́run náà oore ọ̀fẹ́ tó fún wọ tó fi kú ònú ẹ̀ṣẹ̀ tiẹ̀, ẹ̀ṣẹ̀ tiẹ̀ nìyẹn. Ó gbẹ̀mí burúkú láàyè, irọ́ pípa tiẹ̀ tàbí ohun tí olúkàkó mọ tiẹ̀ ẹ́ o. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ tó fi mú ìrònú pìwàdà fún ọ, oore ọ̀fẹ́ ẹ̀ náà Ọlọ́run náà wò. It takes the years. You know how many years tọ́lọ́run fi gbà ẹ́? You know how many years tọ́lọ́run fi gbà mí? Ah, ẹ ṣe díẹ̀. Hallelujah, praise the Lord. So oore ọ̀fẹ́ ẹ̀ lọ́lọ́run náà máa wò nú ayé ẹni pé jẹ́ ká fún ní sùúrù díẹ̀. Ìwọ sì ń jìyà lọ, o sì ń jìyà lọ. Olúwa pa ní sùúrù, màá pa, màá pa, ṣùgbọ́n jẹ́ ká fún ní àlàáfíà next year. Next year, o tún fún náà another next year. Grace yẹn should speak for him or her. Àánú yẹn á máa fọhùn fóun náà, torí àánú náà fọhùn fún wọn. Àánú náà máa fọhùn fún ẹlẹ́ṣẹ̀ ní lójútọ́. Ọlọ́run ò fẹ́ kú ẹ̀. So ṣùgbọ́n àwọn kan wà pé wọ́n ti bí, no matter what it is, grace always sufficient at all time. So Ọlọ́run náà máa wo ẹni yẹn pé ó jẹ́ kí n ní sùúrù fún ìwọ sì ń jìyà lọ, ó sì ń ba nǹkan jẹ́ lọ. Àní kò ní kọ́lọ́run gbà ẹ́, kọ́lọ́run gbà ọ́, kó sọ di aláìlágbára wájú ẹ̀. Eléyìí tó sì máa lọ náà, ẹsẹ̀ yárò, kọ́lọ́run tètè bá jẹ́ kó lọ. Àwọn ẹlẹ́mìí èṣù kan wà jẹ́ pé wọ́n ti yọ̀ǹda wọn fún Sátánì. Àwọn Sátánì yìí wọ́n jọ ń lo síbí ni. Bó ṣe lo tiẹ̀ tán lẹ́wọ̀n náà ń gbé àná. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn ènìyàn ẹ̀jẹ̀ tẹ́ pé ìrònú pìwàdà jìnnà sí ayé wọn. Wọ́n lè ronú. Wọ́n ti sọ ara wọn fún Sátánì, wọ́n ti ta ọkàn wọn fún Sátánì, wọ́n ti yàǹda ayé wọn fún Sátánì. Ẹ kò sí Olúwa ń kọ sí wọn, wọn gbọ́. Olúwa ń kalẹ̀kùn ọkàn wọn, wọn ò ṣí. Wọ́n sì ń pọ́n ìwọ lójú. Níbikíbi tó wà, iná Ọlọ́run yóò sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmín. Ṣàmì dáadáa bí tó wà. Iná Ọlọ́run yóò jáde sí ara wọn. Ìkàbà ó sàkàpàtàlíà. Iná Ọlọ́run yóò jáde sí ara wọn. Àmín. Ṣàmì dáadáa. Iná Ọlọ́run alààyè yóò jáde sí ara wọn. Àmín lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọmọdé ọkùnrin kan kékeré bóńbóló, mọ́tò ò ní gbà. Ẹ ṣàmì dáadáa. Àmín. Mọ́tò kò ní gbà. Àmín. Mọ́tò kò ní gbà. Àmín. Ṣàmì dáadáa. Mọ́tò kò ní gbà. Àmín. Gbogbo ìpinnu òkùnkùn yìí ní orúkọ Jésù, kọ́lọ́run kó bàjẹ́. Àmín. Ààbò dájú, orí ọ̀fẹ́ pọ̀ sí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ tèmi ní, settle my own case. Ayé mi fẹ́ àtúnṣe ńlá. Fẹ́ kí àdúrà gbè mí o. Fẹ́ kí àdúrà jẹ́ fún mi. Mi níbi tí ń yà láyé, ọ̀dọ̀ ẹ náà ni. Ta ni mo fẹ́ tún wí tèmi fún tó o bá ràn mí lọ́wọ́? Tó o bá bá mi ṣe, ta ló fẹ́ bá mi ṣe? Olúwa yanjú ọ̀rọ̀ tèmi sẹ́. Tó o bá gbóhùn ẹkún mi, ta ló tún fẹ́ gbọ́? Tó o bá rìn bá mi rìn, ta ló tún fẹ́ bá mi rìn? Tó o bá bá mi dáwọ́ lé, ta ló tún fẹ́ bá mi dáwọ́ lé? Ẹ porúkọ Jésù. Mòólì káórí pírí strictaya. Olúwa dìde nínú agbára ńlá kó ran ayé mi lọ́wọ́. Olúwa dìde, ó ran gbogbo tó ti àní gbogbo tó ti gbàyè mọ́ ọ lọ́wọ́. Ire ń bọ̀, ṣùgbọ́n àṣetì ti wà ń bẹ̀. Àṣetì sọ pé kò sí àyè fún ire yẹn o. Ọmọ ń bọ̀, àgàn sọ pé ó ti, ẹ̀mí àgàn sọ pé ó ti, òun ti wà ń bínà pé ìwọ máa lọ. Àṣeyọrí ń bọ̀ lẹ́nu iṣẹ́ ẹ o. Ìtìjú sọ pé no, òun ti wà ń bínà. Bọ́bá ti fa ayé rẹ ṣe lé èyí tí ò tẹ tí Ọlọ́run ò kọ́ mọ́ mi. Orúkọ Jésù, Ẹ̀yin ogun ọ̀run, ẹ lé jáde. Whatever that have occupied your life, ohun tó ti gba ọ̀nà mọ́ mi lọ́wọ́, ohun tó ti gba ìrìn àjò mi o, ní orúkọ Jésù, lé jáde, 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 lé jáde. Alágbára tí ń bẹnu ayé mi o, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù. Ó mọ bó ṣe kọlù. Olúwa kọlù. Ọlọ́run mọ bó ṣe lè kọlù. Olúwa kọlù. Ó mọ bó ṣe lè kọlù. Olúwa kọlù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pé orúkọ Jésù. Ilé tí mo ti gbé láyé, èyí tí ayé ti gbògo mọ́ mi lọ́wọ́, ilé tí mo ti forí sí, èyí tí ayé ti gba ògo mi sọnù, Ọlọ́run kọjá lọ sí ilé náà lóru èní o, tàbí láàárọ̀ ìkólọ́ba ń gbògo jáde ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bá wọlé mi, àgálé ilé rẹ́ǹtì ẹni tó ti gbórí rẹ sírí. Ẹlòmíì kankan kò tiẹ̀ háìdì kankan, bá tiẹ̀ wọ ẹnu ọ̀nà ẹlòmíì báyìí, wàá ti rí kẹ́kẹ́ kẹ́ńkẹ́ níta tán kẹ́ bẹ̀. Bẹ́ẹ̀ ni mi wí. Ọ̀pọ̀lọpọ̀ á wọlé mi, á kó mọ́tò mẹ́ta débẹ̀, kò ní rí nǹkan kan mú kúrò mẹ́. Àwọn ilé kan wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ bẹ̀ ò dáa. Kò sí nǹkan ní tó wọ̀bẹ̀ tó láṣeyọrí, kò sẹ́ni tó wọ̀bẹ̀ kó mú orí jáde kó ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ilé kan wà ń bẹ̀. Ibi tó bá ti wá gbérú ẹ̀ rí ẹ o, ọ̀run kó dá ògo tiẹ̀ padà fún ọ. Àmín. Ṣàmì dáadáa lórúkọ Jésù. Ọ̀run kó dá ògo tiẹ̀ padà fún ẹ. Ògo tiẹ̀ táyé ti fi mí lò gbà, ògo tiẹ̀ táyé fi ń lò gbà, your glory, ibikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀run kó lọ wá jáde. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo tí mo ti gbórí sí, mo sọ fún pé mo ti gbélé kan náà rí. Ah, bàbá yẹn náà máa ń jọ yẹn náà. Ah, bẹ́ẹ̀ ni, mi ò bẹ́ẹ̀ ni bàbá náà, ẹni tó bá ṣe nǹkan náà máa mọ̀ pé ó ń ṣe nǹkan burúkú. Bàbá yẹn náà máa ń jọ yẹn náà pé mo ṣe ń kẹ́rù jáde, kò tẹ̀lé sọ kankan, mo tún gbàyàn síbẹ̀. Ìwọ tún máa gbé bí òkú fún mi tẹ̀, ìwọ máa gbé. Bàbá yẹn bó ṣe ń wò mí rè, ó mọ ní tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mo ṣe ń kó kúrò lé owó mìíràn báyìí, màá tún ṣeré wá síwájú bẹ́ẹ̀. Kò béèrè question lọ gbà, ó dẹ̀ gbàyàn sílé. Kò béèrè question kan lọ́wọ́ mi. Màá tún wá síbẹ̀, màá tún ṣeré wá síbẹ̀, màá tún jókòó, kò tiẹ̀ pè mí pé, "Ah, ṣé ìwọ bọ̀ yìí ó láyà ni o dẹ̀ tún gbàyàn sínú ilé ń bì, o tún gbéyàn wọnú ilé, o tún ní kéèyàn máa gbénu ilé, o tiẹ̀ bá mi sọ, o tiẹ̀ ṣe kankan." Bó ṣe ń wò mí rè, torí ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àtòun. Hallelujah. Ẹ porúkọ Jésù. Gbogbo tí mo ti gbórí sí tájé ti gbògo sọnù mọ́ mi lọ́wọ́ o, Olúwa dá padà. Paul Katalia, Olúwa dá ògo padà, dá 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 padà. Ó yá, dá padà. Gbàdúrà. Olúwa dá padà. Mọ́lì káwọ́lì Paul Katalia. Ẹ porúkọ Jésù dáadáa. Máàlì kìdí bàkẹ́ndé bàkàtàlíà. Ó yá, ó yá, ó yá, dá ògo padà gbogbo tó ti gbórí rẹ sí ní orúkọ Jésù. Ibi tá ti gbé orí rẹ wọ̀, àní gbàdúrà. Ibi tá ti gbé orí rẹ sí, ibi tó ti gbórí rẹ wọ̀, ibi tá ti tẹrí rẹ mọ́ ní orúkọ Jésù. Ask Lord to return the glory back. Ẹ dá ògo padà, ẹ dá ògo padà, ẹ dá ògo padà. Ògo mi ò gbúdọ̀ kú. Ẹ dá ògo mi padà. Ògo mi ò gbúdọ̀ nù. Ẹ dá ògo mi padà ní orúkọ Jésù. Restore the glory back. Ẹ dá ògo ọmọ mi padà. Ẹ dá ògo ayé mi padà. Bóyá kí n rí nǹkan ló gbà, ẹ jẹ́ rógo ló gbà. Àní gbàdúà. Ẹ jẹ́ rógo ló gbà ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí n rí ìbùkún gbé ayé. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúà. Ó gbúdọ̀ fòṣì gbé, ó gbúdọ̀ fẹ̀gàn gbọ́n ní orúkọ Jésù. Àníṣe ẹ jẹ́ kí n rí ògo lò, ẹ jẹ́ kí n rí ògo lò, ẹ jẹ́ kí n rí ògo lò. Àní gbàdúà. Ẹ jẹ́ n rí tègo tèmi náà lò. Ẹ dá ògo mi padà. Ẹ wá láwàrí ògo ọmọ mi o. Ẹ wá láwàrí ní orúkọ Jésù. Ògo ayé mi o. Ẹ wá láwàrí. Àní gbàdúà. Kọ́lọ́run kó dá tiẹ̀ padà fún ọ. Ẹ dá padà fún mi o, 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 ẹ dá padà fún mi o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ wo kí ni mò ń wò yìí? Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Mò ń wo nǹkan kan, mo rí nǹkan kan lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Olúwa fọ́ kólú ayé tí ayé kó ògo mi pamọ́ sí. Olúwa bá ń fọ́. Olúwa fọ́ kó mú tèmi jáde fún mi. Ẹ pe orúkọ Jésù. Mo lérò pé ẹ̀sùn mi tẹ́ ń wà yẹn. I'm feeling like bẹ́ẹ̀ lọ́dọ̀ mi, I'm feeling like silent around me. Ó dákẹ́ around me. I don't know, that's how I'm feeling where you are. I hope you are not sleeping. Mo rò pé ẹ kí ẹ tí bẹ̀ sí ju yí àmẹ́. Mo ó dákẹ́ ní around my side. Hallelujah. Àbò dákẹ́ lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ ọ̀nà. Wọ́n jò dákẹ́. Dìde, dìde, bọ́ mi ojú. Bọ́ mi ojú, gbogbo bómi ojú kó bẹ̀ sí rìn. Hallelujah. Omi náà ni àwọn ẹ tí lọ sóòrù tẹ́ bá yẹ tí lọ tún fọjú pé Sátánì ṣáà má bà tèmi jẹ́ ń bí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ayẹyẹyẹyẹ. Àdúrà rí ó gbà. Àmín. O ò ní ṣe mẹgáàdì òru lásán. O ò ní ṣe lásán. O ẹ bẹ́ẹ̀ o ò ní ṣe o ò sì ní gbàgbànú àdúrà. Ẹ pe orúkọ Jésù. Ibikíbi tó bá kó ògo mi sí, ọ̀run wá jáde fún mi. Èmi náà fẹ́ lo ògo tèmi. Mo fẹ́ kí àwọn ọmọ tèmi náà rí ògo tí wọ́n lò. Mo fẹ́ kí èmi náà rí ògo tó o ní fún mi. Mo fẹ́ kí èmi náà rí ìrànlọ́wọ́ tó fẹ́ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. I know the thought that I have towards you. Mo mọ ohun tí mo ní fún ọ. Mo orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Bóyá mo fẹ́ rí ògo mi lò. Porúkọ Jésù. Mo fẹ́ rí ògo ayé mi lò. Anda yabako pero stactalia. Àní gbàdúrà. Mo fẹ́ rí ògo mi lò. Porúkọ Jésù. Mo fẹ́ rí ògo mi lò. Bóyá gbàdúrà. Mo fẹ́ rí ògo mi lò. Ní orúkọ Jésù. Mo fẹ́ rí ògo mi lò. Ní orúkọ Jésù. Mo fẹ́ rí ògo mi lò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo gbọ́ ohùn kan létí mi. Mo dẹ̀ pé ẹnìkan tí mo mọ̀ wá ń jẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ sísá yẹn wà ní àdúrà yìí? Jẹ́ kí n wò bóyá mo ti rí ọ. Orúkọ yín bẹ̀rẹ̀ láti F. Kò ń ṣe Fúnláyọ̀. Ó tún ní N, ó ní U. Ìyá arábìnrin yẹn wà ní àdúrà yìí. Ẹ bá wà ń bínú àdúrà yìí. Bóyá gbórúkọ mi pé yẹsẹ ẹnìkan tí mo mọ̀ pé ó fẹ́ sound like that. Lórúkọ Jésù, ìdààmú ò ní bá ọ. Àmín. Ṣàmì dáadáa. Ayé ò ní kábíyèsí ibùsùn rẹ dànù. Àmín. Ṣàmì dáadáa. Ìyá arábìnrin wà nínú àdúrà yìí. Lórúkọ Jésù, mo súre fún ọ lónìí. Gbogbo ìpinnu òkùnkùn, gbogbo ète òkùnkùn níwájú ẹ lónìí, Ọlọ́run dà á dànù. Àmín. Lórúkọ Jésù, Olúwa yí dànù. Àmín. Mi ì tí ì rí yín, mi ì tí ì rí arábìnrin bẹ́ẹ̀. Ah, ah. Mi ì tí ì rí arábìnrin bẹ́ẹ̀. Oh, thank you, my daddy. Oh, thank you, Holy Spirit. Oh, gbogbo ìpinnu òkùnkùn lórúkọ Jésù, kọlọ́run kó bàjẹ́. Àmín. Thank you, my daddy. Mo Bọ́lájí. Ah, mo gbọ́. Mo Bọ́lájí. Ah, àwọn ọmọ tí ọ̀dà pẹ́ ni mo mọ ẹnìkan náà ṣe arákùnrin kan náà kan ló ń jẹ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ dáadáa. Mo Bọ́lájí. Mo Bọ́lájí. Mo Bọ́lájí. Mo Bọ́lájí. Mo Bọ́lájí. Ah, mo Bọ́lájí. Bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ fa nǹkan tu nílẹ̀lẹ̀ tí ò ṣe é fà tu. Bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ fa nǹkan tu. Bẹ́ẹ̀ pé ó fẹ́ fa nǹkan lẹ̀lẹ̀. Kí ni wá bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ gbà mí tí èèyàn fẹ́ tú àwọn kókó tó le mọ́lẹ̀ yẹn. Ẹnìyẹn wá ń fà á. Mo Bọ́lájí. Lórúkọ Jésù lónìí, gbogbo ohun tó yẹ kẹ́ tó tọ́lọ́run tẹ́ ẹ fẹ́ fà tú tí ò ṣe é tú, ọ̀run kó tú lónìí, kó bá yín tú. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo ohun tó yẹ kó tó ẹ fẹ́ fà tú that want to uproot, lórúkọ Jésù, k'Olúwa kó fà tú. Àmín.
Ẹnìkan mo orúkọ ẹ̀, ṣé ẹ̀yin ní kí orúkọ ìfẹ́ jọ Bọ́lájí bọ̀, ṣé Bọ́lájí lè ṣá? Mo orúkọ kan tó fẹ́ jọ bọ́ bọ́dà kí mo mọ ẹnìkan tó ń jẹ́ bẹ́ẹ̀ dáadáa lórí online. Hallelujah. Èèyàn kò sọ́wọ́ lọ́run. Lórúkọ Jésù, gbogbo ohun tí ó ta ẹ fẹ́ fàtu ní orúkọ Jésù, kọ́lọ́run kó fàtu. Àmín. Ṣàmín dáadáa. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi lọ́wọ́. Where that you need help, níbi tẹ́ ẹ ti ń fẹ́ ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ yẹn kó jáde wá. Àmín. Níbi tí ẹ ti ń fẹ́ ìrànlọ́wọ́, where that you are looking for help, níbi tí ẹ ti ń béèrè fún ìrànlọ́wọ́ pé kán ràn yín lọ́wọ́, ibi tó ti ń kalẹ̀kùn ìrànlọ́wọ́ nínú ayé yìí, ilẹ̀kùn yẹn kó ṣí sílẹ̀. Àmín. Ilẹ̀kùn yẹn kó ṣí sílẹ̀. Àmín. Ìgbédìde kó bẹ̀rẹ̀. Àmín. Ìgbédìde kó bẹ̀rẹ̀. Àmín. Òòṣà ilé kó ṣubú yakata. Àmín. Ẹ ṣe àmín dáadáa. Òòṣà tí ń bẹnu ilé kó ṣubú yakata. Àmín. Dágọ́nì ó ṣubú ní àpótí ẹ̀rí Olúwa, ó ṣubú lulẹ̀ yakata ní gẹ́bẹ̀. Ní orúkọ Jésù, òòṣà ilé rẹ lónìí èyí tí ń di ayé ẹni mú, òòṣà ilé ẹni lẹ́nìí èyí tí ò fẹ́ kí ayé ẹni lọ, mo gbàdúrà ní orúkọ Jésù, bí Dágọ́nì ṣe ṣubú èyí tí ò dìde mọ́, ó màkàrí kọ́rí pàórí tìrìtàlíà wájú àpótí ẹ̀rí Ọlọ́run, ní orúkọ Jésù, ó ayé yín lónìí, ó yá kó ṣubú o. Àmín. Ṣàmín dáadáa. Ogun ayé yín lónìí, ó yá kó ṣubú, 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 kó ṣubú. Mo tún gbàdúrà fẹ́nìkan. Ajá tó máa ń lé ẹyẹn, ajá tó máa ń lé ẹyẹn, ajá yẹn kó padà lẹ́yìn ẹ lónìí o. Àmín. Mo sọ̀rọ̀ àṣẹ jáde ní o. Ajá tó máa ń lé ẹyẹn o, ní orúkọ Jésù, ọfà Ọlọ́run kó bà. Àmín. Ajá tó máa ń lé ẹ, that dog tó máa ń lé ẹ yẹn, ajá tó máa ń mú ọ sáré tí ń lé ọ yẹn, ah, ní orúkọ Jésù, ọfà Ọlọ́run kó bà. Àmín. Ṣàmín dáadáa o. Ní orúkọ Jésù, ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́, àkókò rẹ ò ní sọnù, ìgbà tí ẹ ò ní bàjẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní 6 minutes and I will share the grace and go. The prayer continue tomorrow by God's grace. Mo sọ pé eléyìí just a tọ́wò ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sọ pé tọ́wò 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 líle. Hallelujah. It's not part of the program. Every Wednesday, it's okay. So the prayer continue to tomorrow. Àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ yìí. Today is Wednesday and today is the Bible study, which I don't want anything to change. Which also I want everyone. Also, if you are coming on this prayer line, if your church don't have it yet on that day, you can join too. If not, except whether your church is having their own Sunday, Bible Wednesday. So, as you pray, n pé ọ̀pọ̀lọpọ̀ tó wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Ọlọ́run nísìnyí, wọ́n bẹ̀rẹ̀ sí hang up. Ọ̀rọ̀ Ọlọ́run kọ́, àdúrà láyé mi fẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run làdúrà ọ̀rọ̀, oh my God. Ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ayé rẹ fẹ́. Má jẹ́ kí n tún lọ bẹ̀yẹn léṣe, jẹ́ kí n tó síbi àdúrà. Ọ̀rọ̀ Ọlọ́run láyé èèyàn fẹ́. You don't know the power of the word of God. Kò ń ṣe kéèyàn gbàdúrà nìkan níwájú Ọlọ́run. Òye Ọlọ́run gangan is very important. Kéèyàn ní òye Ọlọ́run. Òye Ọlọ́run, tí èèyàn bá ní òye Ọlọ́run, ó ju ẹni tí ń sá káàkiri lọ. Kò só mọ nǹkan tó ń bọ̀, ó sì mọ bó ṣe máa ṣẹlẹ̀. Ọlọ́run á bá ẹni tó ní òye sọ̀rọ̀ ju ẹni tí ò ní òye lọ. Because Ọlọ́run á sọ fún ẹni tó lóye, because he will understand, ju ẹni tí ò ní òye ọ̀rọ̀ rẹ̀ lọ, tí ò mọ̀, tí ò yé. Àgbẹ̀ tó bá sọ fún, kò sí nǹkan tó máa yé. Pé kí àdúrà nìkan o. If you live your life, jẹ́ kí n máa gbà kí n ṣe ń gba ilé ìmọ̀ ń gba ilé. No, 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 kò work like that.
Àdúrà dá. I voted for it 100%. Also the word of God. Wọ́n bẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run sì mọ ọ̀pọ̀lọpọ̀ máa hang up. Bí àdúrà mi fẹ́ gbà, àdúrà mi fẹ́ gbà. But ṣé o tiẹ̀ mọ nǹkan tó ń sọ lẹ́nu náà? Ṣé o tiẹ̀ mọ nǹkan tó ń sọ lẹ́nu? Do you know what you are saying? Do you know how the outcome of that very thing that you are saying out of your mouth? No, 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 no. Ẹ jẹ́ ká wáyè fún ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run náà ó lágbára. Ọ̀rọ̀ Ọlọ́run ó rán ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn ní ara dá. The word of God, the knowledge of the word of God, the principle of God, how God works, the ways of God. Ọ̀pọ̀lọpọ̀ dà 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 ibi tán bá dà sí ní dà sí ọ̀tún e òsì a ìyàkà bẹ́ẹ̀ ni kò yé ẹlòmíràn gan ló bá sọ nǹkan mìíràn pé wá lọ ṣe, kò tiẹ̀ ní máa ṣe. Kí ló sọ pé ó fẹ́ ṣe? Máa ṣe. Torí ọ̀rọ̀ Ọlọ́run ò yé pé nínú Ọlọ́run ò kì í rìn bẹ́ẹ̀. Pé ìmúlò àwọn àdúrà míì gangan, no, no, I don't máa tán rẹ mi. Ọlọ́run ń gbárù nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ò tiẹ̀ ní dáhùn, á kàn máa wò ẹ́, má tán ara rẹ o. Praise the Lord. Òye Ọlọ́run is very important. Study the word of God. Read the word of God. Give time for it. Ní òye Ọlọ́run. Pé lórúkọ Jésù, Olúwa pa wọ́n, Olúwa pa wọ́n, Olúwa, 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 Olúwa ta wọ́n lọ́fà, ẹ ya òrì dànù. Ìyẹn ṣáà ní gbogbo ìgbà. Ọ̀tá mi yóò kú, ọ̀tá mi yóò kú, kú wọ̀ mí. Ooo. Àgbègbè ní ọ̀dọ̀ ní ìyẹn kọ́ ló máa ń mógun iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan kó gbà ohun tó gbà gangan kò tiẹ̀ nígbàgbọ́ nú ẹ̀. Tó bá kó nú àdúrà tó ti tiẹ̀ nígbàgbọ́ kẹ́ báwo làdúrà tẹ wá gbà ní ìsìn á ní mo irú èèyàn bẹ́ẹ̀ mi ń gbé fóònù bá ti wò lẹ́ẹ̀mẹ́kẹ́, bá ti sọ̀rọ̀ ẹ̀kíní, bá ti I listen to your word, tí bá ti gbọ́, I listen to your word. If I don't see faith there, kò sí nǹkan tí màá sọ. Jésù ìgbà tó ṣe ẹ, ó ní, "Ìjẹ́ ìwọ gbàgbọ́?" So and only faith come by hearing, by hearing the word of God. Faith can only mix with you by hearing, not only, not àdúrà, it comes by hearing ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbàgbọ́ wa gbòòrò nínú ọkàn ènìyàn. If faith, I talk, if you talk to me once, I look at it second time. Àwòmọ́jú ni fóònù ní jẹ́ bẹ́ẹ̀. Hallelujah. Because something will not happen except faith. Mi ní magic tí mo fẹ́ fún yín. Ìgbàgbọ́ tí yín ló máa mú yín lára dá. Pé ìránṣẹ́ Ọlọ́run ló máa ń ṣe, ó ti ò gbàgbé ń pa ẹ̀. I don't know that the man of God also carry grace. I don't deny that. But it's your faith that will connect with the grace. It's your faith, ìgbàgbọ́ rẹ, that will connect with the grace. When there is no faith in it, Jesus was in a place. Bó ṣe lágbára tó ti gbogbo agbára ń bẹ lọ́wọ́ ẹ̀ tó lágbára látọ̀run, he cannot do anything because ìgbàgbọ́ wọn ní ìgbàgbọ́. Wọn ní ìgbàgbọ́. Ó wá mú arákùnrin kúrò láàárín wọn. Bí kò sí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n máa bọ̀. Ṣé wọ́n gbàgbọ́? Ó ní mo gbàgbọ́. Gba ojú ẹ kó máa lọ́ntì ẹ̀. Hallelujah. Ẹ bọ orúkọ Jésù, jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó wọnú ọkàn mi. Ìgbẹ̀mí ìgbàgbọ́ kó sọjí nù mí. The spirit of faith enter into me. No matter what I see. Ohunkóhun, jẹ́ kí ìgbàgbọ́ kó sọnù ọkàn mi látòní lọ. Ó yá, sọ dàdúrà kíákíá. Ah ah, thank you, my daddy. Thank you, my God. Ta láláboyún tó wà ní àdúrà yìí? Ta lẹni tó lóyún lọ́wọ́ tó wà ní àdúrà yìí? Gbọ́wọ́ lékun ẹ. Ta aláboyún wo ló wà ní àdúrà yìí? Ó possible. Èmi ò mọ̀, ṣùgbọ́n aláboyún ló wà ní àdúrà yìí tó ní síkùn tó wà ní àdúrà yìí. Ọ̀run kó bẹ́ẹ̀ gbọ́wọ́ lékun yẹn o. Àmín Jésù. Ah ah. Thank you, my daddy. Ọ̀run kó gbé ọwọ́ lékun yìí. Àmín. Ò ní bá ilé lọ. Àmín. Ṣàbídára. Lórúkọ Jésù. Afẹ́fẹ́ òjijì ò ní fẹ́ lù ọ́. Àmín. Òbí tí èèyàn bá ti fi ọ̀rọ̀ rẹ lọ. Alépa ayé ẹni, alépa ẹ̀mí ẹni, Ní orúkọ Jésù, nínú ìrìn àjò àti bí ọmọ ètò tó ń rìn lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, ò ní bá lọ. Àmín. Ṣàmì dáadáa. Mo sọ kí áńgẹ́lì Ọlọ́run kọjá lọ sọ́jọ́ ìkúnlẹ̀ rẹ sẹ́ àti gbogbo àkókò tí wàá fi gbé ọmọ yìí, lórúkọ Jésù, kó rọ̀ ọ́ lọ́rùn. Àmín. Ìrankíran àtàlákàlà kò ní ṣe mọ́ ọ lára. Ìrankíran àti àlákàlà kò ní ṣe mọ́ ọ lára. Ọ̀run kó bọ́ ọ gbé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Mo tún gbàdúrà fẹ́nìkan. Gbogbo ilẹ̀kùn iṣẹ́ tí ọ̀tá tì mọ́, every door of job, gbogbo, mo rí pé ilẹ̀kùn yẹn tì, ó fẹ́ dàbí géètì báyìí, géètì onírin. Gbogbo ilẹ̀kùn iṣẹ́ tí ọ̀tá tì mọ́, ọ̀run kó ṣí sílẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Ní orúkọ Jésù, ọ̀run kó ṣí sílẹ̀. Àmín. Lórúkọ Jésù, ọ̀run kó ṣí ilẹ̀kùn yẹn sílẹ̀. Ó yẹ ráàánú lágbà. Ó yẹ ráàánú lágbà. Ó yẹ ráàánú lágbà. Ó yẹ róore ọ̀fẹ́ gbà. Olúwa kó bò yín láṣìírí. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni ẹ̀gànṣẹ́. Ẹ ní dẹni ẹ̀gànṣẹ́. Olúwa tẹ́ gbẹ́kẹ̀lé kó yà yín lẹ́nu. Olúwa tẹ́ gbè lọ́wọ́ rẹ̀ kó yà yín lẹ́nu. Ẹ rí àánú gbà. Ẹ rí àánú gbà. Ohun tó ti sọnù mọ́ lọ́wọ́, ọ̀run kó wárí níbi tó sọnù sí. Whatever that have been lost, ní orúkọ Jésù, ọ̀run kó wárí níbikíbi tó sọnù sí. Ohun tó sọnù máyé rẹ lọ́wọ́, ọ̀run kó wárí níbikíbi tó sọnù sí. Ohun táyé jí gbé mọ́ ọ lọ́wọ́, ọ̀run kó lọ gbé jáde ní orúkọ Jésù. Níbikíbi táyé gbé sí, ó yẹ ráàánú lágbà. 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 Ayé ò ní mú ohùn rẹ, ohùn rẹ ò ní sọnù. Ayé ò ní mú ògo rẹ, ògo rẹ ò ní bàjẹ́ ní orúkọ Jésù. Ẹ ráàánú gbà lóru èní. Kólúwa kó rìn kọjá, kó dá yín lóhùn lóru èní. Kólúwa kó rìn kọjá, kó ṣe yín lóore lóru èní. Kólúwa kó rìn kọjá, kó gbóhùn lé yín lọ́wọ́ láàárọ̀ yìí. Ó yẹ bá àánú pàdé, ẹ bá ògo pàdé, ẹ bá ẹwà pàdé, ẹ bá ògo pàdé, ẹ bá ẹwà pàdé ní orúkọ Jésù. Olúwa kó gbé ọwọ́ yín sókè fóore láyé. Ẹ nígbà gbàdàdàdúrà. Kólúwa kó dá yín lóhùn. Ó sàní ohun tẹ́ ń fẹ́ sẹ́, ó lóhun tẹ́ ń fẹ́. Ẹ̀rí yín yóò bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àmín. Ẹ̀rí yín látòní lọ lórúkọ Jésù, lábẹ́ bó ti wulẹ̀ kó rí o makali purus tirkatalia wàlíkíndèlè boko perus tirkatalia bòrando lè boko ṣíkàlà ní orúkọ Jésù, lábẹ́ bó ti wulẹ̀ kó rí, ní orúkọ Jésù, ọ̀run kó gbé yín dìde, kó gbé yín dìde. Olúwa kó gbé yín dìde. Olúwa kó gbé yín dìde. Olúwa, gbogbo ẹ̀yin tó orúkọ yín bẹ̀ bá kára yan. Mo mọ ẹnìkan tó ń jẹ́ bẹ́ẹ̀ náà. Ó yẹ kí gbogbo ẹ̀yin tí mo mọ orúkọ ẹ̀ lórúkọ Ọlọ́run kan tí o ó lè jẹ́ ó pọ̀. Ẹ̀yin tí a bá ṣà ń jẹ́ tí o yẹn ṣá, ìwọ tó bá ń jẹ́ mo mọ eléyìí tí mo gbọ́ bọ̀ bá ń jẹ́ tí o. Ó dà pé Olúwa tún wà nù tiẹ̀ o. Ó dà pé Olúwa fẹ́ wà nù tiẹ̀. Lórúkọ Jésù, ẹ rà àánú gbà. Àmín. Lórúkọ Jésù, ẹ rà àánú gbà. Ẹ rà àánú gbà. Èwo ni àgbẹ̀dẹ? Àgbẹ̀dẹ onírin ní jẹ́ bẹ́ẹ̀. Àgbẹ̀dẹ onírin, àgbẹ̀dẹ onírin, irin. Èwo ni irin bá wọnú àdúrà? Àgbẹ̀dẹ onírin, alágbẹ̀dẹ ṣe bó onírin àbí ìbò olórin ló ń jẹ́ alágbẹ̀dẹ àbí? Ẹ̀yin tẹ́ mọ̀ Yorùbá, àgbẹ̀dẹ, ẹni tó rọrin nà, ẹni tó rọ gold àbí alágbẹ̀dẹ, ẹni tó rọrin nà. Ẹ̀yin mọ́mí àti dádì, lórúkọ Jésù, ìyanu yín kò ṣẹlẹ̀. Lórúkọ Jésù, ìyanu yín kò ṣẹlẹ̀. Lórúkọ Jésù, ìyanu kò ṣẹlẹ̀. Ó yá, gbé ọwọ́ rẹ sókè, nà jáde. Stamp àṣeyọrí, stamp tíyàn fi ń ṣe àṣeyọrí. Tí n bá ti sọ̀rọ̀ yìí, kó ṣe àmì dáadáa. Àmín. Tó ohun tí mò ń wèrè, stamp tí èèyàn bá ti dáwọ́lé nǹkan tí àṣeyọrí á wá bàlẹ̀. Èmi ẹ̀gán náwó jáde o. Ní o stamp àṣeyọrí, kí Olúwa kó fi sọ́wọ́ ẹ̀. The stamp of success, the mark for success. Oh, thank you, my daddy. Oh, the mark for success.
Mo ní kí Ọlọ́run kó fi fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. The mark for success. Oh, thank you, my Father. Lórúkọ Jésù. The mark for success. Ohun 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 ìtẹ̀ òǹtẹ̀ ohun òǹtẹ̀ fún àṣeyọrí. Ó yá, kí Ọlọ́run kó fi sọ́wọ́. Ohun tó bá ti fẹ́ wọ́ ṣe látòní lọ, kó já síre fún ọ o. Whatever thing do your hands to do, kó bọ̀ sí. Ẹ lọ́nu orí Ọlọ́run yìí, kẹ wá padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ẹ lọ́nà ògo yìí láàárọ̀ yìí, kẹ wá padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ojú ò ní tì yín, ò ní kú ṣáájú èrè rẹ o. Èrè rẹ ó dalẹ̀ fún ọ. Wàá jẹ ń bẹ̀, wàá jẹ mùdùnmúdùn ń bẹ̀. Ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ ṣe. Ní orúkọ Jésù, ipò tiẹ̀ ò ní sọnù. Agbẹ́ndà ò ní gbé ọ dá. Ní orúkọ Jésù, ò ní sọkún, ò ní rí ìbànújẹ́, ò ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe ọ́. Ní orúkọ Jésù, ẹ̀mí gígùn pẹ̀lú ìgbàlà ńlá. Mo ní kọ́lọ́run kó fi tẹ́ Ọlọ́run, ojú ò ní tì ọ́, ayé rẹ kó dùn, ayé rẹ kó láyọ̀, ọkàn rẹ kó balẹ̀. Ẹ lọ ṣe rere, ẹ lọ gbáre, ẹ wọ bíire lọ, ẹ lọ ṣe rere, ẹ gbáre, ẹ wọ bíire lọ, ẹ lọ ṣe rere. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, ní orúkọ mo pa ayé yín láṣẹ ni, kó rí bẹ́ẹ̀ fún yín o. Kí ọ̀rọ̀ yìí kó tọ̀ yín wá, kí ayé yín kó rí o. Ẹ lọ ṣe rere o. Gbogbo àlejò òkùnkùn kó jìnnà sí ọ. Gbogbo àlejò òkùnkùn kó jìnnà sílé rẹ. Gbogbo àlejò òkùnkùn kó jìnnà sáyé ọmọ rẹ. O ò ní sọkún lórí wọn, o ò ní banújẹ́. Ìrìn àjò kó sán o, ìrìn àjò kó gbì ọ́, ìrìn àjò kó sán o, ìrìn àjò kó gbì ọ́, ìrìn àjò kó sán mí o, ìrìn àjò kó gbì ọ́. Wọ́n ní orúkọ Jésù, mo ní kí ìrìn àjò kó sán ọ́, ìrìn àjò kó gbì ọ́, ìrìn àjò kó sán mí, ìrìn àjò kó gbì mí. Ẹnu iṣẹ́ kó sán ọ́, iṣẹ́ rẹ kó sán ọ́, iṣẹ́ rẹ kó gbì ọ́, ilé ọkọ tó wà kó sán ọ́, ilé aya tó wà kó sán ọ́, kó gbì ọ́, nú àdúrà kó sán ọ́, kó gbì ọ́. Ò ní gbànú àdúrà, ò ní wá kiri mọ́. Ọlọ́run kó mọlé ọ lọ́wọ́ o. Ní orúkọ Jésù, mo ní kó rí, kó láyọ̀ ohun rere, kọ́kàn yín kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Sàmì dáadáa, àmín. Ó yẹ tún ṣe lẹ́ẹ̀kan sí, àmín. God bless you. Thank you for coming. Thank you for being here. Kó Olúwa kó yẹ omi ẹ sí mọ́ o. Kí ni kó dùn o. A ó gbúrò ayọ̀ nípa títí. A ó máa ó yóò ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní o. Ọ̀tá mi ó kábàámọ̀ gbóhùn ṣe mí láyé sẹ́. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. Ẹ̀yin tẹ́ ń jáde, ẹ jáde sọ́wọ́ rí o. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sùn, ààbò Jésù kó yí ká o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Today, tomorrow, today is Wednesday and today is Bible study, and the prayer continue tomorrow by 6 a.m. Àgbàlá ọ̀rọ̀, and also the evening one mi ti lè sọ ti Yorùbá section, because I said àkókò báyìí tá a ṣe wà lé báyìí tí gbogbo wa wà lé ọlùdé àpàpàǹdodo. So I said I will be coming. So ẹ jẹ́ kó di ọ̀la kí n tó lè sọ pé bóyá màá wá. Ẹ jẹ́ kó di ọ̀la kí n tó sọ pé bóyá màá wá ní, because I know I don't want anything to hold the Bible study by 7 or 7:30. So ẹ kó di ọ̀la kí n tó lè sọ pé okay, maybe I will come in the afternoon in Yoruba section. Ẹ jẹ́ ká wò. God bless you. Thank you for orí ọ̀fẹ́ Jésù Olúwa kó bá yín gbé o. Thank you for coming. God bless you. Bye bye. You are blessed.